Òbí o. Ọmọ àdómi wẹ̀mí, ọmọ ọ̀tá mi ṣiṣẹ́ òbí. Ìgbésà máa lé òun mi dẹ́dọ̀ kò sẹ́lọ́mẹ́fẹ́ yìí o. Ṣiṣẹ́ jọ kò sẹ́lọ́mẹ́fẹ́ yìí o. Ṣiṣẹ́ jọ kò sẹ́lọ́mẹ́fẹ́ yìí o. Ṣiṣẹ́ jọ. Ọmọ àdómi wẹ̀mí, ọmọ ọ̀tá mi ṣiṣẹ́ òbí.
Ọmọ àdómi wẹ̀mí, ọmọ ọ̀tá mi ṣiṣẹ́ òbí.
Ọ̀tá mi ṣiṣẹ́ òbí kò sẹ́lọ́mẹ́fẹ́ yìí o. Ṣiṣẹ́ jọ. Kábíyèsí ọba Adéyẹmí. Adéyẹmí ọba bàbá ẹ̀ ọba ni. Ẹ kú ayẹyẹ ọdún 5. Èyí tẹ́ gorí àpèrè àwọn bàbá ńlá bàbá yín. Àṣẹ yìí ṣàmọ́dún mọ́lọ́dún ayọ̀ lọ sí máa ṣe. Kábíyèsí lọ́jọ́ tí ẹ fẹ́ lọ ìwé lélẹ̀ o. Ọba Adéyẹmí o, lọ́jọ́ tí ẹ fẹ́ lọ gbàlẹ̀kẹ̀ òye. Àbí ìgbọ́ lárúbá ọ̀ṣẹ́. Òrìṣà ìlàwọ̀ ẹrú kọ̀ọ̀kan. Ọba Adéyẹmí múra ọkẹ̀ pa òjé. Ó kẹ́ bí ó kẹ́ lọ́nà wọn. Kábíyèsí, ó ti gbélé bọ́tò dé o.
Elébótò.
Elébótò dé.
Elébótò.
Elébótò dé.
Elébótò.
Ẹlàmúrẹ́lá.
Elébótò.
Oyèrò family, ẹ má bọ̀ ó.